Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Face TV Africa. Tí ẹ bá gbàgbé, Ọọ̀nìfẹ̀ Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá the Second, tí a bá gbàgbé, ọba wa, ọba lálùbáríkà, wọ́n ti tún fẹ́ gbé ìyàwó èmi jáde báyìí. Tí ẹ bá gbàgbé, a ti rí àwọn olórí lóríṣiríṣi, àwọn olórí tó jẹ́ wípé àwọn ọ̀ṣọ́rọ̀ olórí. Kábíyèsí o, kádé pẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀. Ọba Ọọ̀ni of Ifẹ̀ Ògúnwùsì, wọ́n fẹ́ gbé ìyàwó kẹfà wọlé. Tèmítọ́pẹ́ Adéṣẹ́gun Ògúnwùsì, ọmọọba nílùú Ìjẹ̀bú ni, ọmọọba Ìjẹ̀bú tó wá sílé Ifẹ̀. Tí ẹ bá gbàgbé, Ọọ̀ni Ifẹ̀ Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì, wọ́n láti ṣe nǹkan tí ọba kan ò ṣe rí. Òun ni a rí tí ó ń ṣẹlẹ̀ báyìí. Òun lẹ́rí kí ọba wa, Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì, tí wọ́n ń ṣe ìgbéyàwó kẹfà. Olórí Tèmítọ́pẹ́ Adéṣẹ́gun Ògúnwùsì, wọ́n máa wọ ààfin lọ́la ní agbára Ọlọ́run, torí wípé gbogbo àwọn èèyàn ni wọ́n ti ń bá Ọọ̀ni of Ifẹ̀ yọ̀, Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì, wípé àwọn gbogbo olórí pátá ni wọ́n máa fi inú ṣoyún, wọ́n á fẹ̀yìn gbọ́mọpọ̀n ní agbára Elédùà. Bí Naomi ṣe bó ṣe bí àrólé, bẹ́ẹ̀ náà làwọn náà máa bí àrólé ní agbára Ọlọ́run, torí wípé ọba wa, ọba gidi ni, ọba lálùbáríkà ni, ọba tí ń dọ́gba ìdọ̀bálẹ̀ ọba ni, kò sì ṣẹ́ni kankan. Tẹ bá gbọ́ tí àwọn èèyàn ń sọ̀rọ̀ ọba láyìídá, ẹ wo ìwọ ẹnu ẹnu wo àwòlọ́ àwo, kò séyìí tó kàn wá níbẹ̀. Ọba wa Ẹniìtàn Ògúnwùsì, ẹ jẹ́ ká máa kí wọn kú oríire wípé olórí tuntun láti ìlú Ìjẹ̀bú ó máa tún wọlé níwòyí ọ̀la ní agbára Ọlọ́run. Ní agbára Ọlọ́run, wọ́n á fi inú ṣoyún, wọ́n á sì fẹ̀yìn gbọ́mọkàn. Láti kàn ní Face TV Africa ni a ti ń kàn sí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.